Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ máa káàárọ̀, ẹ káàrọ̀lẹ́, etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wọn mà nídìí. Bákan náà ojú tẹ̀sí fi ń rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni àṣírí ti tú o rẹ́kẹrẹ́kẹ́? Dino bínú lọ́wọ́, ó ń faraya. Àṣé adúrú kan báyìí ń bẹ nínú Dino. Dino máa ti tú àṣírí Wike. Ó ti gbé Wike sórí igbá. Ó ti gbé Wike sórí igbá débi pé ó wá pàtètè ẹ̀ lọ́fẹ̀ẹ́ ló fò. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣé ká sọ wípé Ọlọ́run gbèjà àwọn ọmọ Yorùbá ni? Ẹ wá wo àṣírí àwọn olóṣèlú bọ́n ṣe ń ta ara wọn. Àṣé ti Natasha àti Akpabio lárí tá à ń sọ. Now Dino Melaye ti bọ́ta. Èwo nínú yín ló sàsí àwọn olóṣèlú? Ẹ sọ fún mi. Èwo nínú yín ló fi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ sáárín àwọn olóṣèlú tó fi wá ń ṣiṣẹ́ báyìí? Ṣe ni ó dàbí pé wọ́n dìídì rán Dino Melaye pẹ̀lú Dèjì Adéyanjú, ìyẹn lọ́ọ̀yà tó jẹ́ pé ó wàá máa gbọ́ lọ́ọ̀yà yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí wọ́n ti gé tì mí àyín lọ o, ìgbọ́n nǹkan kan mọ́. Òun lọ̀rọ̀ Dèjì Adéyanjú, ó máa ń yarí iṣẹ́ wípé àwọn ò ní gbà, wọ́n ti dìde ti Wike o. Fáńfàní ìwọ tó o mọ̀, àsìkò ìbò dé, wàá sáré gàṣú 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 bí afọ́jú gàmbàrí. Dey play gbogbo ẹ dúró. Ṣe mọ̀ pé Nàìjíríà sìn, gbogbo wa la mọ̀ pé it's not by election in Nigeria. Láàárín gbogbo wa a ti mọ̀ pé it's not by election in Nigeria, it is rotation, it is by selection. Ah, ẹ wo, ẹ jẹ́ kí n fọ́ ọ tó túmọ̀ sí pé yóò ń yí bíríbírí ni. Bó ṣe ń yí bíríbírí, ẹni tá a bá fẹ́ là ń mú sórí oyè. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Torí ẹ̀ la ṣe ń pariwo pé àwa fẹ́ orílẹ̀-èdè Yorùbá, nítorí a ò fẹ́ situation tí ó jẹ́ pé àwọn kan á máa là lé wa lọ́wọ́. A ò fẹ́ situation tó jẹ́ pé àwọn kan á máa yan olórí fún wa tó jẹ́ pé n tó máa favour àpò tiwọn ló máa máa yàn. Wọn ò ní yan ohun tí ará ìlú fẹ́. Ìdí ni tá a fi ń pariwo tẹ́lẹ̀ pé gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí. Ẹ àṣẹ lóòótọ́ ni. Ẹ jáde kẹ́ wá gbọ́ bọ̀dá Wike, àṣírí ti tú. Orílẹ̀-èdè ti wá di orílẹ̀-èdè tó jẹ́ pé àwa ń fi bàbá àṣàlẹ̀ àfi ń tò ó. Ó wá di orílẹ̀-èdè you must know people that know people that know people that connect to people. Tó bá yẹ, ẹ máa sọ pé it's government by the people and for the people and to the people. Na lie. It's government by the baba àṣàlẹ̀ to the baba àṣàlẹ̀ and to the baba àṣàlẹ̀. Torí wípé tí o bá ní connection tó strong, ah, o lè lọ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, ẹ jẹ́ gbé yín débẹ̀. Èmi ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ṣé ẹ rí state of emergency ní Rivers State yóò tú ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ǹdẹ̀ àṣírí. Bẹ́ẹ̀ ni yóò tú dẹ̀ǹdẹ̀ àṣírí. Ẹ tí ì gbọ́ nǹkan kan, tẹ́ bá ń gbọ́, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ wò, state of emergency ó ti wá tú àṣírí o. Ẹ jẹ́ kí n máa gbé yín débẹ̀ lọ. Ẹ wá wò ó, Dino Melaye ti tú àṣírí o, bí Wike ṣe ṣagbátẹrù fóun tó fi wá padà wá di wípé ó wá tún wá padà wá fẹ́ bójú òun jẹ́, wọ́n fẹ́ jọ fẹ́ gbé fúnra wọn wòtòwòtò. Ẹ wo lọ́ọ̀yà tí ò gba nonsense, ìyẹn lọ́ọ̀yà Dèjì Adéyanjú, wọ́n ti gé tì mí àyín lọ, lọ́ọ̀yà mi ò gbá nǹkan kan pa. Ẹ gbọ́, wọ́n ti jẹ́ kó yé wa pé Wike ò ní permanent friend. Wọ́n ní Wike ò lọ́rẹ̀ẹ́ kan, wípé ṣé rí interest tiẹ̀ àti tikun ẹ̀ ni Wike máa ń lé. Bẹ́ẹ̀ ni o, ní Wike máa ń lé. N tó fi lè kí mú kí Wike jojú ẹni tó mú wọ politics, ìyẹn Odili tó bójú ẹ̀ jẹ́, ta ni Wike ò lè ṣẹ́ǹkì? Ó para. Ẹ má gbàgbé bó ti búra fún Odili pé ìjọ́kíjọ́ tó ń bá mú Odili ké tómi jábọ́ lójú ẹ̀ báyìí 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 ni kò ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, Wike máa bójú Amaechi jẹ́. Wike na your mate. Wike bójú Amaechi. So nígbà tó fi lè mú tó bójú Rotimi Amaechi jẹ́, tó bójú Odili jẹ́, ṣé wàá jẹ́ bàbá Tinubu tó pàdé lọ, bàbá Tinubu tó jọ pàdé lórí títí ọlọ́dà ní Wike ò ní bójú ẹ̀ jẹ́? Ish dey play. This is about Godfather. Ṣé wá ní kò ní bójú bàbá Tinubu jẹ́? Èyí tó ti bójú ẹ tó fà wọ́n ní kiri gan jẹ́.
Tó bójú Amaechi gan jẹ́ bí o bá ní bójú bàbá Tinubu, bàbá Tinubu lẹ̀lẹ̀bẹ̀, ó bójú ẹ̀jẹ̀ gbọ́dọ̀ kà. Kódà ibi tí lọ́ọ̀yà Adéyanjú gbé wa débẹ̀dẹ̀, ó jẹ́ kó yé wa pé Wike máa lọ́rọ̀ àṣírí. Tí ìwà àti Wike bá jọ jókòó tẹ̀ sọ̀rọ̀ àṣírí, ọmọ ìyá mi, ó bẹ́ẹ̀ sí rẹ̀ ń ta gbangba. Ó ti loud, ó ti loud, àṣírí ti tú. Ẹ má gbàgbé o, ó tún ní jọ́ọ̀jì kan, jọ́ọ̀jì Rivers State kan náà tí Wike bójú ẹ̀ jẹ́ o. Wike na your mate. Ah, kẹ́ ẹ lè mọ̀ pé tó bá ní èèyàn ní talent pé èèyàn ń da èèyàn, ẹ wo gbogbo fún Wike kò kéré nínú ayé. Ó ní jọ́ọ̀jì yẹn náà, ṣé bá rí fídíò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan náà fi hàn bí tí Wike ti ń kì í, tó ti ń yìn mẹ́sàn-án mẹ́wàá, tó sọ pé kò sírú ẹ̀ láyé. Ṣùgbọ́n ẹ má padà jẹ́ tọ́ yìí, ó bójú ẹ̀jẹ̀ last last. Ẹ wá mọ, ẹ wo, ṣe rí jọ́ọ̀jì yìí, jọ́ọ̀jì tí mo sọ, jọ́ọ̀jì ti Rivers State, chief judge Rivers State, ẹ má jẹ́ tọ̀ yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Wike ó lè yín pa, ó gbé sórí gan, tó ń jẹ́ kó yé wa pé kò sí irú rẹ̀ láyé, kò sẹ́ni tó dàbí rẹ̀. Nínú interview tó grant láìpẹ́ láìpẹ́ yìí, ibẹ̀ ní Wike ti lahùn tó ti sọ pé ṣe rí jọ́ọ̀jì yìí ló useless jù nínú gbogbo àwọn tó ti mọ̀. Ẹ ti rí láti fi lè jẹ́ kí wọ́n pé Wike no be your mate, eh? Kò ní permanent friend o, ó lè ṣẹ́ǹkì ẹ lọ́la. Ẹ béèrè pé kí ló mú tó fi yẹ̀yẹ́ jọ́ọ̀jì yìí? Ó dàbí pé ó ní nǹkan tí Wike sọ pé kí arákùnrin yìí ṣe ní tipátipá, tí chief judge yìí dẹ̀ sọ pé sẹ́ owó ò ní ṣe. Ẹ bá dẹ̀ tọ́ interview ní Wike ti yẹ̀yẹ́. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ó ti loud. Ẹ wá wo àṣírí, ó ti jáde. Ẹ rí kọ́lọ́ má járí o. N tó bá fi lè jẹ́ kí bóyá bàbá Tinubu ṣe pẹ̀hìn àbí ìkọ̀kọ̀ ṣe olódì wọn lásán, Wike á bẹ̀rẹ̀ sí ní bọ Shettima ní. Ẹ kàn rí pé ti pẹ̀ ìdá lẹ́yìn bàbá Tinubu ni. Wike na your mate. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lójú. Bẹ́ẹ̀ ni ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀jẹ̀ agbọ́n tí àwọn èèyàn sọ. Ẹ má gbàgbé wípé Yorùbá tó ní ọ̀rọ̀ àgbà bí òṣè lówùrọ̀ àṣẹ lálẹ́. Bàbá wa Awólọ́wọ̀ mà ti sọ́rí, ó ti ní ẹ mọ̀ wò, Àbújá sì máa padà di battlefield lọ́jọ́ ọ̀la. Kò tẹ́ ṣe pé ó máa ọjọ́ ọ̀la ẹ ti dé báyìí, toró tẹ̀ tí wá di battlefield. Bẹ́ẹ̀ ni o. So gbogbo àwọn ìkọ̀kọ̀ èèyàn tó sọ wípé tálákà kò ní gbádùn, fúnra wọn náà ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ. Wọ́n tiẹ̀ dúró kó tó fúnra wọn lóògùn jẹ, wọ́n ti ń mú fúnra wọn wòtòwòtò back to back. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Èmi máa sọ pé Ọlọ́run máa ń gbèjà wa ni. Ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yàrá lọ́tí lọ́sí pé Yorùbá Nation ni o la fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣàtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá máa láòní dé, ó máa láòní dé báyìí. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.